Olobó kan dé sílé ìṣàkóso ìmọ̀ ìjìnlẹ̀ ọ̀run.
Lórí òkè ojú tọ́run. Ó dé pẹ̀lú ẹ̀rù.
Ó dé pẹ̀lú ìfura. Ìràwọ̀ ọ̀sán.
Ó bá aróye yọ̀ lẹ́rù.
Ṣé ayé kúkú ti di ayé àwọn arìràwọ̀?
Kíákíá ní ti pera wọn jọ fún ìjíròrò.
ni àwọn onímọ̀ ìjìnlẹ̀ Lórí àmì èyí tó wá látòde òfurufú Inú mọ̀jàlá ti jáde wá.
tó dorí kọlé ayé. ní ìró olobó yìí Táwọn èèyàn sì yára rán àwọn
sìgìdì ẹ̀rọ lọ ṣàyẹ̀wò àmì ọ̀hún. Nínú ẹ̀rọ ṣàfihàn kan, wọ́n rí ìwé tó ń ṣàlàyé ìrìn àjò àríwòye sí ilẹ̀ kan
tó dàbí ayé kan tó dènà.
Àti bí wọ́n ti padà sígbà wáṣẹ̀.
Eléyìí sì ni ìtàn ṣáájú o.
Ìyún nínú ìrìn àjò sínú ayé di méjì. Èyí tí í ṣe apá kìíní ìwé fàbú onímọ̀ ìjìnlẹ̀ tí mo ti mú tàn tí mò ń sọ fún yín. Àmì olobó tí mo sọ pé wọ́n rí àwọn ẹ̀dá ọlọ́gbọ́n kan ń bẹ nínú òfurufú tí gbogbo wa ń gbójú wò lókè.
fi hàn gbangba pé
Àwa ẹ̀dá ọmọnìyàn nìkan kọ́ ni abiyè ní kùn. Àwa nìkan Àwọn olòjò wọ̀nyí
kọ́ la bọgbọ́n nínú. ń fi ọmọnìyàn rẹ́rìn ni.
Nítorí ìmọ̀ ẹ̀rọ aráyé kéré púpọ̀ lẹ́gbẹ̀ẹ́ tiwọn.
Níbi tó lè dé.
Àwọn a máa rìn nínú àkókò sọ́jọ́ iwájú Àwọn olóyìnbó ń pè ní time travel.
tàbí sí ẹ̀yìn wá.
Ṣùgbọ́n ṣá o, àwọn náà níṣòro tiwọn.
Ẹ̀mí wọn ó dàbí ìsúyọjáde okun wíníwíní.
Tí àrìnká nínú àkókò a máa bàjẹ́.
Ìdí rẹ̀ rèé
tí wọ́n fi ń jí ọmọnìyàn gbé
láti ṣàtúnṣe ẹ̀mí tiwọn.
Ká má fọ̀rọ̀ gùn.
Àríwòye pàdé àwọn ẹlẹgbẹ́ rẹ̀ àtijọ́ lẹ́ẹ̀kan sí.
Wọ́n sì ń wá ọ̀nà láti padà sígbà àpilẹ̀.
Èyí ò ní Láti ṣàṣeyọrí èyí,
ìgbà àpilẹ̀ wọn. wọ́n gbọ́dọ̀ jí ẹyin mẹ́rin ọ̀rìnrìn kan gbé.
Èyí táwọn olòjó fi ń rìn nínú àkókò lọ́dọ̀ ọbabìnrin wọn.
Ẹni tó ní
agbára ìgbókèèrè mọ́kun èèyàn
àti fọkàndarí ẹnikẹ́ni. Ọbabìnrin yìí nìkan
ó ló mọ bá àti lu ẹyin ọ̀rìnrìn ọ̀hún
tí gbé ní rìn nínú ìgbà. Nítorí pé
àdàlú ẹ̀rọ pẹ̀lú ẹran ara lọ́mọbìnrin ọ̀hún jẹ́.
Ẹ̀yin èèyàn wa, ebi gan nìtàn tí wá ṣẹ̀ṣẹ̀ wá búrẹ́kẹ́.
ẹ̀rí
Ẹ jẹ́ ń bi yín. Báwo
ń la ṣe lè jí òun lọ́wọ́ agbénúmọnú?
Ọba ẹ̀rọ agbókèèrè mọ́kun ọlọ̀tẹ̀, ọba àwọn olójò.
Kí wọ́n wá lè rè yìí ṣe.
Àwọn èèyàn náà gbọ́dọ̀ dúró
dègbà kan òjòjò
lásìkò tí ó máa ṣe àtúnrọ àwọn ẹ̀rọ tí fi ṣe abara ara rẹ̀ kejì. Ìgbà yìí gan ni wọ́n lè jí ẹyin ọ̀hún tí ò ní mọ̀.
Ẹ wá rí, wọ́n mọ̀ rí ẹyin ọ̀hún jí.
Wọ́n rí ẹyin ọ̀hún jí tán. Ní rí pé ẹyin ọ̀hún ò ju ẹyin òrò rẹ lọ.
Ṣùgbọ́n ó wúwo jọrin lọ.
Ẹyin mẹ́rẹ̀ẹ̀rin.
Ó wúwo bíi kàásì nǹkan ni.
Nígbà àwọn tó wá jí ẹyin ọ̀hún tán rè, ó wá kó ìṣòro pé
ẹyin wo lára ẹyin mẹ́rẹ̀ẹ̀rin ọ̀hún yóò wá gbé wọn padà sígbà wọn lórílẹ̀ ayé. Oníkálukú yẹn ẹyin kan pé ibi orí bá gbé wọn lọ nínú ìgbà àti àkókò. Àwọn ó gbà bẹ́ẹ̀ ó jẹ́.
Àṣé ìbẹ̀rẹ̀ ìṣẹ̀lẹ̀ oníyàlẹ́nu
tí kò jìnnìjìnnì bá yan gan lè yìí.
Àbí bó lè yẹn ti yára lọ́rùn gẹ́gẹ́ bí ọ̀jọ̀gbọ́n tí ó wàá délé ayé pàdé ara ilé alágbègbà gẹ́gẹ́ bí alágànná méjì. Nínú ìtàn inú ìwé ìbákan náà wọn la ti pàdé olùmọ̀dé.
Ọkùnrin àràmọ̀dà kan tó wá sínú dígí ni. Àwọn kan tiẹ̀ ní pé àǹjànú èèyàn ni.
Nítorí ó mọ ohun ìjìnlẹ̀ ju téèyàn kan lásán lè mọ lọ.
Bẹ́ẹ̀ làwọn míì sọ pé ó jẹ́ arìràwọ̀
tó wá sí gbàgede òkùnkùn tó ṣe é fojú rí
tó kọjá agbègbè ìmọ́lẹ̀ níbi tó ti ń fọgbọ́n àtìmọ̀ ẹ̀rọ àwọn olójó
tó bùyàrí yanjú ìṣòro ẹ̀dá.
Bákan náà nínú ìtàn yìí
ó láti rìnrìn àjò pẹ̀lú ọmọ kékeré kan
torúkọ rẹ̀ á máa jẹ́
Ògbójòjòló.
Ọmọ ọlọgbọ́n kan ní í ṣe ń ṣe ló pera rẹ̀ ní ọ̀jọ̀gbọ́n
tó sì jẹ́ pé nígbà tó ń kọ́ wá sílé ayé rí.
Àfìmọ̀joyè wà ń kọ́. Àfìmọ̀joyè orí àti máa ṣe bọ̀ tó ń tọ́jọ́ iwájú ilé ayé. Ó sì ń rí i pé bó bá yá gbogbo òkun pátápátá ni ó gbẹ tí gbogbo ilẹ̀ gan ó dàrú. Àwọn ẹ̀dá àbára méjì ó máa rin orílẹ̀ ayé ká tí ò ní séèyàn ń bẹ̀ mọ́. Èwo ló wá mórí délé nínú àwọn mẹ́rẹ̀ẹ̀rin tí mo pé wọ́n jí ẹyin? Ṣé ọbabìnrin arínúròde ṣó tiẹ̀ rí wọn ni àbí ò rí wọn? Kò jẹ́ sílé ayé gan pàápàá. Ṣó borí ìpèníjà tó fẹ́ rúbọ mọ́lẹ̀? Ibì kan ṣoṣo náà lẹ́ẹ̀tì rí gbogbo ohun tí mò ń wí.
Níbo lẹ́ẹ̀tì wá rí gbogbo ohun tí mò ń mẹ́nu ń bà yìí látẹ̀ẹ̀kan?
Inú ìwé olójó náà ni o. Látọwọ́ ọ̀jọ̀gbọ́n Bọ̀dé Ọ̀jẹ̀, ẹni tí í ṣe ni àkọ́kọ́ ńlẹ̀ yìí tí ó kọ́ kọ ìwé fàbú onímọ̀ ìjìnlẹ̀ lédè Yorùbá. Wọ́n ti kọ apá kìíní ń jọ́ sí tí í ṣe ìrìn àjò sínú ayé di méjì. Ṣé níjọ́ kìíní àná ńgbà mo sọ̀rọ̀ ń pa àwé ọ̀hún?
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ní báwọn bá rí ìwé ọ̀hún rà tí wọ́n rà tán yẹn fi ọ̀rọ̀ sọwọ́ sí mi.
àfi dandan Wọ́n ní
káìkàìkàì àgbékalẹ̀ iṣẹ́ ọpọlọ tó ṣe bẹ́ẹ̀ gá yàtà ni.
Wọ́n ní
ṣé àǹjànú ló kọ̀wé ọ̀hún ni àbẹ́ẹ̀yàn? Mo bú ẹ̀rín torí pé ọpọlọ ọ̀jọ̀gbọ́n Bọ̀dé Ọ̀jẹ̀
ó fẹ́ẹ́ ju tàwọn abara méjì lọ.
Wọn láwọn ò tí ì fẹ́ rírú nǹkan bẹ́ẹ̀ rí
tó jẹ́ fàbú onímọ̀ ìjìnlẹ̀ Yorùbá tí ń pè ní science fiction.
èyí Mo lẹ́ẹ̀ tí ì rí nǹkan kan.
Apá kejì rẹ̀ náà ni olójó tí mo kà díẹ̀ ń bẹ̀ fún yín lẹ́ẹ̀kan. Lẹ́yìn tẹ́ ẹ bá fìfẹ́ hàn sí.
Tẹ́ ẹ bá pọ̀ díẹ̀.
Àjẹpá máa ṣe fọ́nrán lórí rẹ̀ nù.
Tó jẹ́ pé Kúlẹ̀ máa fọkàn bá fọ́nrán tèmi náà bá ṣe lọ.
bẹ́ẹ̀ bá ṣe ń kà.
Tẹ́ padà wá máa jaládùn rẹ̀ yàtọ̀.
Kí n mọ́ fàkókò yín ṣòfò.
Lẹ́yìn bá wá ń wò pé bó o lẹ́ ṣe rí ìwé ọ̀hún rà.
Ó wà lọ́pọ̀lọpọ̀ àwọn ilé ìtàwé tí ń bẹ káàkiri ilẹ̀ yìí.
Ṣùgbọ́n láti wá lè mélé tó súnmọ́ yín.
Ẹ wo òǹkà nọ́mbà tí ń bẹ lójú wòran yín. Ẹ pè é.
Kẹ́ ẹ níwèé olójó lẹ fẹ́ rà.
Ẹ sì mọ́ gbàgbé. Tẹ́ ẹ bá fẹ́.
Gbádùn rẹ̀ tààrà, ẹ ra apá kìíní náà mọ́, èyí tí í ṣèrìn àjò sínú ayé di méjì.
Nítorí pé
ìwé yìí ó kọjá fàbú onímọ̀ ìjìnlẹ̀ nìkan, ó dàbí ọjọ́ iwájú tí ń ṣe kìlọ̀kìlọ̀ fún wa ní ìsìn ni. Bẹ́ẹ̀ bá sì nífẹ̀ẹ́ àti rà, ẹ jẹ́ kí n mọ̀ lábala àríwísí. Èmi fúnra mi ni wọ́n kàn sí yín.
Ẹ ṣeun o.
Bá a ṣe ń gbédè àtàṣà Yorùbá lárugẹ, Èdùmàrè ò ní pa làákàyè yín.